Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo bọ́lá fún ọ, èmi bọ́lá fún ọ, mo mà bọ́lá fún ọ, èmi bọ́lá fún ọ. Bí mo bá ti kúnlẹ̀, ìwọ Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fún mi. Mo bọ́lá fún ọ, ó mà lágbára o, ọba tó fara tì. Ó mà lágbára o, ọba tó bàjáyé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ṣiṣẹ́ ìyanu. Èmi lóko táyé mi níbi tọ́lọ́run ò jẹ́ owó. Ó yẹ kí n gbé gba ọpẹ́.
Musiliu ọmọ Akínsànyà, òun tá a fẹ́, Ọlọ́run wọ́n ṣe, Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé, ló bá dé. Àyìndé Musiliu Ayédáadé. Èèyàn tó bá fọwọ́ padà ẹ lójú. Nílùú Èkó bí ìyá ní ọjọ́ ní wà Musiliu Ayédáadé. Èèyàn tí ikú dẹ́ tì mí sùlẹ̀lẹ̀. Sùlẹ̀lẹ̀ ọlọ́rẹ̀ olówó ní ìsúlẹ̀ sùúrù ọ̀jọ̀ra àgẹ́njọ́. Ó bá jayé títí. Tájú Mustapha Dodo èèmọ̀. Olú ayé fújì mọ́ kí ẹ. Ọlọ́run ó ṣe.
Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé.
Àyídáyé, àyídáyé.
Àyídáyé, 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 àyídáyé ti dé. Musiliu ọmọ Akínsànyà, òun tá a fẹ́, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé.
Sanwó-Olú ló ṣe.
Sanwó-Olú ló ṣe yẹn.
Sanwó-Olú ló ṣe. Sanwó-Olú ló ṣe yẹn. Àyìndé ní Musiliu Sanwó-Olú ló ṣe yẹn.
Ayé tuntun ti dé. Musiliu ọmọ Akínsànyà, òun tá a fẹ́, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé.
Jókè baby, we recognize presence here. Ìkòdó àgbà ọmọ ọmọ ẹ̀ kúmẹ́dẹ́ ṣe ń bá mi tọ́jú. His Excellency gómìnà, gómìnà Babájídé. Ọmọ Sanwó-Olú ní ìlú Èkó bí. Anáfíẹ́lẹ̀ Ègúsì. Honorable Commissioner. Abuja State. Àdúrà wa àgbà àràbà mi.
Ayé tuntun ti dé. Musiliu ọmọ Akínsànyà, òun tá a fẹ́, Ọlọ́run ó
Sí títí ayé o. Àmín o. Ọlọ́run mi o. Official number mi rè ní Lagos State. Official number mi rè ní gbogbo Lagos State. Àyìndé wá sí wàhálà bá ń bí ọmọ. Ó jẹ́ pé tó bí òkú nọ́mbà tẹ́ ẹ máa rí rèé. Torí mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Èmi rọwọ́ ìkẹ́ Ọlọ́run ọba.
Orí nínú iṣẹ́ mi.
Tó kẹ́ torí mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Anọ́fì Elégùṣì. Àní mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni aláṣọ mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Bẹ́sì Kútì mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Mọ́nì dìsáínà àní mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Jọkẹ́ Lápò àní mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Pàṣẹ Dámilọ́lá Ọlábàdé àní mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Ilẹ̀ Anímọ̀tà àlàyé mi Afọláṣadé mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́run.
Màsùlùmọ́ ọmọ má tì ó mọ́ṣ. Jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́run.
Akeem Ẹlẹ́pọ̀ jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́run.
Ṣàmà jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́run.
Ṣàmà owó ọkọ̀ mi sára. Sọ fún wa jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́run.
Ẹni mo rí Ọlọ́run o, ìwà tó mo rí Ọlọ́run, yàtú kẹ̀kẹ́ ẹ̀jọ̀ sílẹ̀ ọ̀yà o.
Orí Ọlọ́run, bàbá mo rí Ọlọ́run, ojú kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá.
Don Campus, Lord Mayor, òògùn ló fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájú òkì.
Lára tó ń ṣe dà. Òògùn ló fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájú òkì.
Ìjọba fẹ́ ṣe gbéyàwó.
Báwo ló ti yájọ́?
Àní ìjọba fẹ́ ṣe gbéyàwó.
Báwo ló ti yájọ́?
Kí ọmọ sáyà dìde ńlẹ̀ kó mú jọ ìjọ kẹ́.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jọ̀gẹ́.
Kí ọmọ sáyà dìde ńlẹ̀ kó mú jọ ìjọ kẹ́ o.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jọ̀gẹ́.
Ọ̀gá Wálé wálé.
Ó dàbọ̀ dà o.
Yíká.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.